My mom is Evangelist Tope Alabi. I am 26 years old. I was born May 7, 1998 in Lagos State at Imola Hospital, Mafoluku, Oshodi. So that you know, I know where I'm coming from.
Imola alone. Okay.
Yes, and my father is Pope Soji Alabi.
Tí obìnrin ò bá fẹ́ kí aájò ẹ yọ, tí obìnrin ò bá fẹ́ kí gbogbo owó tóun kó máa ná pé kó yọ, tí obìnrin bá fẹ́ kí gbogbo ayé kọ̀yìn sí ẹ lórí irú ọmọ bẹ́ẹ̀ tó ń ṣakitiyan lé lórí, gbogbo ayé ní kọ̀yìn tó ń tẹ̀. Bẹ́ẹ̀ tí Tọ́pẹ́ Àlàbí tó bá fẹ́ jẹ́ kí gbogbo wa ká hate bàbá yẹn, tó bá sọ̀rọ̀ á hate ẹ o, ní ẹni tí ò bá ní làákàyè.
Pé a kórìíra bàbá ọmọ
A kórìíra ẹ̀. Nǹkan tá a wà ti experience ẹ̀ rí. Àwọn bàbá wa, wọ́n ti kọ́ wa lẹ́kọ̀ọ́ tó pọ̀ lórí irú nǹkan báyìí. A ní àwọn bàbá tó jẹ́ pé wọ́n fẹ́ ìyàwó tí wọ́n gbé ọmọ wá, tó dẹ̀ jẹ́ pé níjọ́ ìgbéyàwó àwọn ọmọ yẹn, ṣé ń gbọ́rọ̀ mi yẹn, bàbá ọmọ gangan ó jókòó báyìí, àwọn bàbá tiwa wọ́n jókòó báyìí, ìyá ọmọ ó dẹ̀ jókòó láàárín, wọ́n dẹ̀ jọ wọ aṣọ kan náà. Irú ìgbé tí ọkùnrin yẹn ń gbé nínú ìgbéyàwó yẹn, ìgbé ó kàn gbégbé ẹrú ni. Ẹ jẹ́ kó ta sí àgẹ̀rẹ̀, nítorí pé ó mọ̀ wọn ara ẹ̀, ó fi ọwọ́ síbi tọ́wọ́ ń gbé, ó fi ẹsẹ̀ síbi tẹ́sẹ̀ wà. Nínú ilé gan, wọ́n á máa dá àdọ̀bálẹ̀, wọ́n á máa nà án. Irú ọkùnrin yẹn àti irú ọkùnrin tó jẹ́ náà nìyẹn báyìí. Wọ́n fi irú ọkùnrin tó jẹ́ hàn wá. Irú ọkùnrin yìí tí wọ́n á ń sọ fún wa, ó ń jẹ́ ká mọ báwo ni ìdílé òun ṣe rí. Irú ìyàwó bẹ́ẹ̀, ó ti lé àwọn, ó ti gba ìdílé, ó ti gba àwọn ẹbí, ó ti lé àwọn ẹbí jìnnà sí ọkùnrin yẹn. Nítorí tí àwọn ìdílé yẹn bá ní ẹnu ni, ṣé ẹ gbọ́rọ̀ mi yé, lórí ọmọ wọn, tí kì í ṣe pé obìnrin yẹn ti lé àwọn ẹbí dànù kúrò lára ẹ̀ nítorí àti lè máa control ẹ̀, ọ̀rọ̀ ò ní rí báyìí. Nítorí àwọn ẹbí wọ́n á mọ̀ pé nǹkan tí ò da ò da, ká fárí tán, ká mú kóòmù ká fi há. Àwọn àgbààgbà inú ẹbí yẹn, wọ́n ò ní wà lọ́jà kórí ọmọ tuntun wọ́. Ọlọ́run ò ní ṣe wá ní ọkùnrin bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ọlọ́run ò sì ní gbé Ọlọ́run ò ní gbé ìjẹ àti ìmu wa, kò ní fi sọ́wọ́ ọ̀tá wa.
ọkùnrin gbẹ̀wù dání. Àmín.
So good. With every breath that I am able, oh, I will sing of the goodness of God. Everybody say, oh my
Tí obìnrin bá di obìnrin tó ń control ilé, tó ń control ìjẹ ìmu ọkùnrin, ẹ jẹ́ n sọ fún yín. Ìjẹ àti ìmu ẹ ti wà lọ́wọ́ ọ̀tá ẹ̀ o.
Ṣé ẹ mọ̀ wò pé bóyá ìfẹ́ ló fà á?
Ìfẹ́ kẹ̀, Bọ̀dá Sọjí. Ọmọọṣẹ́ Àǹtí Tọ́pẹ́ ni. Ọmọọṣẹ́ náà ni a lè pè wọ́n. Yes, nínú iṣẹ́ wọn tí wọ́n ń ṣe, ọ̀gá ni Àǹtí Tọ́pẹ́ jẹ́ fún wọn.
Mo congratulate yín lọ́jọ́ tòní o. I congratulate you. Daddy, mo congratulate yín. Bẹ́ẹ̀ni, wọ́n ní ọmọ tó bá da títa ni ti bàbá ẹ̀ ni. Eléyìí tó bá da ta ni ti tìyá ẹ̀ ni. Mummy, mo congratulate yín. Wọ́n máa ní òní ó ti jọ mummy ẹ̀. Amen. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tá a rí gbà lọ́jọ́ tòní. Ipò Ọlọ́run jẹ́ kí ayọ̀ wa kó kù lọ́jọ́ tòní. Lórúkọ Jésù, bẹ́ẹ̀ ṣe máa jókòó lórí àwọn ọmọ ìlú. Ẹ bá tọ́mọ, ẹ bá tọ́mọ mọ́. In the name of Jesus. Amen.
Ó dẹ̀ sọ dé àwọn area kan wípé níjọ́ tí wọ́n pe ìpàdé ìjókòó nígbà tí Àǹtí Tọ́pẹ́ yí orúkọ ọmọ sí ti Bọ̀dá Àlàbí. Wọ́n ní Àwọn record ńjọ́ yẹn, Àǹtí Tọ́pẹ́ dẹ̀ sọ pé nítorí àwọn fẹ́ máa mú ọmọ yẹn lọ travel, nítorí kó má máa jẹ́ ìnira làwọn ṣe yí orúkọ yẹn dà. Kì í ṣe pé àwọn fẹ́ gba ọmọ lọ́wọ́ bàbá ẹ̀ o, tí wọ́n wá gbọ́ ọmọ lọ́wọ́ bàbá báyìí.
Ah!
Bó bá jẹ́ bẹ́ẹ̀ ni, tí kì bá ṣe pé wọ́n kàn wá ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yín kan láti lè fi deceive àwọn tó wà lórí ìjókòó ńjọ́ yẹn. Kí ló dé tí ọmọ yẹn fẹ́ ṣègbéyàwó tí wọ́n ṣe pé bàbá ẹ̀, tí wọ́n dẹ̀ ṣe pé bí bàbá
Ẹ àwa tí gbọ́ látẹnu Mummy Tọ́pẹ́ Àlàbí. Ó possible kan ti jọ pera wọn, bí wọ́n ti jọ sọ̀rọ̀, bí àwọn ọ̀rọ̀ kan, èmi rò bẹ́ẹ̀ ni pé bóyá ó ṣe é ṣe bóyá àwọn ọ̀rọ̀ kan wọ̀, bóyá òun ló bí gbogbo eléyìí àbí kí lẹ
Òkè òkú ló kú ló kú. Bàbá ọmọ ló lọ́mọ. Ṣé ń gbọ́rọ̀ mi yé? Ọlọ́run á jẹ́ kí a tó àṣẹ pa nínú ilé wa.
Àmín.
Tó di yé ń sìn. Bàbá ọmọ ó lè fẹ́ pàṣẹ wípé ọ̀dọ̀ òun lẹ ti máa ṣe nǹkan báyìí, lẹ ti máa ṣe nǹkan báyìí. Àǹtí Tọ́pẹ́ sì ni àwọn máa wo wípé, "Àhà, níbi tí mo lówó dé, níbi mo níyì dé." Tó sì jẹ́ pé àwọn ni aláṣẹ kejì òrìṣà nínú ilé ń bí. Ṣé mọ̀, wọn ò ní fẹ́ gbà fún bàbá tíbí lórí àṣẹ tó wù kó fẹ́ pa lórí ọmọ. So wọ́n lè decide pé àwọn ò kúkú ní pè é sí. Tó bá jẹ́ bẹ́ẹ̀, tó bá jẹ́ àṣẹ tẹ fẹ́ pa, àwọn ò ní pè é sí.
Isnad Homes and Properties, real estate tó fakọyọ, wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Isnad Limited, you are too much o. Ẹni bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé, kó lè fi wá mọ̀nà. Isnad lóní industrial land ó ń bẹ níbí. Bẹ́ẹ̀ fẹ́ ṣe commercial farming, ẹ má bọ̀ wá. Àní bẹ́ẹ̀ fẹ́ ralẹ̀ láti ṣe real estate, àbò fẹ́ nímọ̀ nípa bó ti ṣe, ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ tiwa. Isnad Homes and Properties, ó ta wọ́n yọ ẹjọ́. Ilẹ̀ fún ilé gbígbé ń bẹ lọ́pọ̀ yanturu. Bẹ́ẹ̀ bá wà dòwò pọ̀ pẹ̀lú ìfọkànbalẹ̀ ní. Torí agbóǹtẹ̀jọba tó jó lóòótọ́. Torí náà, let's build future through real estate. Jẹ́ ń gbọ́. Isnad Homes and Properties, yeah. Real estate tó fakọyọ. Ó fakọyọ. Wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Tó jójúlówó. Isnad Limited, you are too much o.
Ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ tó ń jà rìnrìn lórí olórin ìlú mọ̀ọ́ká, Mummy Tọ́pẹ́ Àlàbí, ọ̀rọ̀ ọmọ tó ṣègbéyàwó, ọkọ àárọ̀ wọn àti ọkọ wọn àsìkò yìí. A kí yín o, Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí. Ẹ tún wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Olóyè Yunus Odùṣínà, amúlùdùn gbogbo lábàá ìwá ní ìlú Abẹ́òkúta, wọ́n wà nílé. Mo kí yín, ẹ kí àwọn tó ń wò yín jákèjádò àgbáyé.
A kí gbogbo ojú tí wọ́n wo Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV àti etí tí wọ́n gbọ́ ìkànnì yìí jákèjádò gbogbo àgbáńlá ayé, wípé ojú tí ẹ fi ń wo ìkànnì yìí, ojú náà ò ní fọ́ o.
Àmín.
Etí tẹ́ dẹ̀ fi ń gbọ́, etí náà ò ní di. Àbúrò ó kéré ó tóbi kò ní sọlẹ̀ lọ́ọ̀dẹ̀ ẹnìkọ̀ọ̀kan wa.
Àmín.
A kú kó lè dá eléyìí tí gbogbo wa ń bá kiri. Ẹ ṣé púpọ̀ o.
Tọ́, ẹ ṣeun. Ìròyìn tí akéde àríyá tí wọ́n gbé jáde, ó ń ṣàfihàn ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ lẹ́yìn ìgbéyàwó ọmọ Tọ́pẹ́ Àlàbí tó sì jẹ́ àkọ́bí ẹ̀. Bàbá ọmọ gangan kò sí níjókòó lọ́jọ́ náà, bẹ́ẹ̀ làwọn mọ̀lẹ́bí láti gun ọkọ àárọ̀ Tọ́pẹ́ Àlàbí wọn ò sí níjókòó. Nítorí èyí, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí í fọhùn síta. Àwọn kan ní bàbá ọmọ ni ò tọ́jú ọmọ, àwọn kan ní kò rí bẹ́ẹ̀ o, páwọn mọ̀ wọ́n. Àmọ́ ọ̀rọ̀ rí, wọ́n ní àáyá bẹ́lẹ̀ kó bí aré, àgbàlagbà ní olóye ní. Wọ́n ní bágbà bá ń bẹ nínú oko, àwọn ló mọ ibi tí igi ó wó sí. Èrò yín o, bàbá.
Tó, ẹ ṣé. Inú mi á máa dùn, ayọ̀ mi á sì máa kún nígbà tí ọ̀rọ̀ bá kan ọ̀rọ̀ ìdílé báyìí láti dá sí. Nítorí ó jẹ́ nǹkan tí Tí a bá bẹ̀rẹ̀ sí wọnú ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀kọ́ náà ni a máa rí kọ́ níbẹ̀. Ní eléyìí tí ó jẹ́ pé àwọn àṣìṣe àwọn kan sẹ́yìn kò ní á jẹ́ ẹ̀kọ́ fún àwọn tó ń bọ̀. Ó dẹ̀ máa ń dùn mọ́ mi lọ́pọ̀lọpọ̀ wípé àwọn generation eléyìí tí wọ́n ń bọ̀ yìí, tí wọ́n bá ń ní ààyè láti lè máa farabalẹ̀ kọ́ ẹ̀kọ́ lórí irú àwọn nǹkan báyìí, ọjọ́ iwájú yẹn tí à ń wò wípé tí àyà tí wá ń já sí yẹn, Ọlọ́run á jẹ́ kí ọjọ́ iwájú yẹn kó dáa. Lágbára lọ́wọ́ Elédùmarè. Ṣé rí ọ̀rọ̀ ti Tọ́pẹ́ Àlàbí eléyìí tẹ́ ẹ sọ? Lákọ̀ọ́kọ́ mo gbọ́. Bí mo ṣe rí àtẹ̀jáde yẹn, èmi gẹ́gẹ́ bí ìṣe tèmi, máa kọ́kọ́ sáré lọ sí ibi comment section.
Ibi ìfi èrò ẹni hàn sí.
Máa wo kí ni àwọn èèyàn ń sọ. Mo rí ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ń nàka àléébù sí bàbá yẹn.
Bàbá.
Ìyẹn bàbá eléyìí tó ní ọmọ gangan.
Ọmọ Gangan.
Wọ́n ń nàka àléébù, kò tọ́mọ ní, kò ṣe kíní kan ní. Wọ́n wá, mo sá ní sùúrù, mo wo gbogbo ẹ̀ lọ. Mo wá jókòó, mo tún tún àtẹ̀jáde yẹn, mo tún tún gbọ́. Lẹ́yìn tí mo ka àwọn comment yẹn tán, mo wá wò pé ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé nǹkan tó ń ṣẹlẹ̀ sí àwọn ni wọ́n máa ń fi ń sọ̀rọ̀ tí ọ̀rọ̀ bá dà báyìí. Kànáà kí wọ́n jókòó, kí wọ́n ronú lórí nǹkan tó ṣẹlẹ̀, èyí tó ṣẹlẹ̀ sáwọn yẹn ni wọ́n máa sọ.
Náà máa fi jáde.
Irú àwọn ọ̀pọ̀lọpọ̀ obìnrin tó sọ̀rọ̀ ń bẹ̀ ló tó ń tàbùkù bàbá yẹn, àwọn tí ọkùnrin ti hàn lé mọ̀ jù. Kànáà kí wọ́n wá gbé nǹkan tó ṣe tiwọn tó ṣe wọ́n yẹn, wọ́n gbé tì sẹ́gbẹ̀ẹ́ kan.
Pé kán face reality.
Wọ́n nígbà wọn bá máa sọ̀rọ̀, bàbá, nǹkan tó yẹ fún bàbá tí ò tọ́jú ọmọ òun nìyẹn. Bí tẹ̀ sí farabalẹ̀, ẹ gbọ́ nǹkan yẹn látòkè délẹ̀, tó dẹ̀ di pé ẹ mú èsì tẹ́ fi. Àwọn ìtara nǹkan tó ti ṣe wọ́n rí ni wọ́n fi sọ̀rọ̀.
Láti inú pain.
Tó kò dẹ̀ rí, kò yẹ kó máa rí bẹ́ẹ̀. Ìdí nìyẹn tó jẹ́ pé irú ọ̀rọ̀ yìí bó ṣe ṣẹlẹ̀ yìí, irú àwa yìí náà tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí, àwọn nǹkan kan ó ti happen nínú ìdílé tiwa náà tó jọmọ́ nǹkan yìí dáadáa, tó jẹ́ pé ẹ̀kọ́ ni. Torí yé yín nìsín, ẹ̀kọ́ ni. Now, lákọ̀ọ́kọ́, ṣe rí bàbá tí ọmọ yẹn, nítorí mo gbọ́ nínú ìfọ̀rọ̀wérọ̀ kan tí wọ́n ṣe fún ọmọ yẹn gangan. Tọmọ yẹn sọ wípé
Pẹ̀lú Talk to B àti Bíọ́lá.
Pope, wọ́n ní wọ́n béèrè, wọ́n ní Pope Tọ́pẹ́, Pope kìíní kan Àlàbí is my father.
Wọ́n ní ta ni bàbá, wọ́n sọ bàbá ẹ̀.
Òyìnbó ni ó sọ nínú ibẹ̀ yẹn. Mo gbọ́, mo rẹ́rìn sí
Ṣé kì wá ṣe bàbá ẹ̀?
Ẹ ní sùúrù sọ. Ṣé àwọn pé mo ní ọ̀rọ̀ eléyìí, nǹkan tá a wà ti experience ẹ̀ rí. Àwọn bàbá wa, wọ́n ti kọ́ wa lẹ́kọ̀ọ́ tó pọ̀ lórí irú nǹkan báyìí. A ní àwọn bàbá tó jẹ́ pé wọ́n fẹ́ ìyàwó tí wọ́n gbé ọmọ wá, tó dẹ̀ jẹ́ pé níjọ́ ìgbéyàwó àwọn ọmọ yẹn, ṣé ń gbọ́rọ̀ mi yẹn? Bàbá ọmọ gangan ó jókòó báyìí, àwọn bàbá tiwa wọ́n jókòó báyìí, ìyá ọmọ ó dẹ̀ jókòó láàárín, wọ́n dẹ̀ jọ wọ aṣọ kan náà.
Àǹkó ni. Èmi náà ti rú ẹ̀ dáadáa.
Wọ́n dẹ̀ jọ wọ aṣọ kan náà. Ibẹ̀ yẹn ni ẹ ti rí wípé ẹnu ọkọ eléyìí tí wọ́n gbé ọmọ wá fẹ́, ẹnu ẹ̀ ká ọ̀kàlẹ̀.
Ilé ni. Ah!
Ibẹ̀ lẹ́ ti rí wípé kì í ṣe irú ẹni ọkọ tí wọ́n gbé ọkọ wá fẹ́ yẹn, tí wọ́n gbọ́mọ wá fẹ́, ibẹ̀ lẹ́ ti rí wípé kì í ṣe ọkùnrin bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni.
Ẹ má bínú, ṣé n tẹ́ ń sọ báyìí ni wípé ọkọ tó wà nílé báyìí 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 pé a jẹ́ pé tó bá yẹ pé ó láṣẹ lórí ìyàwó, àwọn mẹ́tẹ̀ẹ̀ta ni ó jọ wà lórí ìjókòó.
Ọ̀rọ̀ ò ní rí bó ṣe rí yìí sẹ́. Ibẹ̀ lẹ́ ti rí wípé ọkọ yìí bẹ́ẹ̀ láti rí ọ pé ọkọ tó wọ́n gbé ọmọ wá báyìí, òun ni ìyàwó. Ìyàwó tó wá gbé ọmọ wá bá yẹn lọ́kọ nù ilé. Ibẹ̀ láti ti wá rí irú bí wọ́n, irú ìgbé tí ọkùnrin yẹn ń gbé nínú ìgbéyàwó yẹn. Ìgbé, ó kàn gbégbé ẹrú ni. Bẹ́ẹ̀ ni, kò láṣẹ nínú ilé yẹn. Ẹ jẹ́ kó ta sí àgẹ̀rẹ̀. Nítorí pé ó mọ̀ wọn ara ẹ̀. Ó fi ọwọ́ síbi tọ́wọ́ ń gbé. Ó fi ẹsẹ̀ síbi tẹ́sẹ̀ wà. Nínú ilé gan, wọ́n á máa dá àdọ̀bálẹ̀, wọ́n á máa nà án. Irú ọkùnrin yẹn. Àti rí irú ọkùnrin tó jẹ́ náà nìyẹn báyìí. Wọ́n fi irú ọkùnrin tó jẹ́ hàn wá. Irú ọkùnrin yìí tí wọ́n á ń sọ fún wa, ó ń jẹ́ ká mọ báwo ni ìdílé òun ṣe rí. Irú ìyàwó bẹ́ẹ̀, ó ti lé àwọn, ó ti gba ìdílé, ó ti gba àwọn ẹbí, ó ti lé àwọn ẹbí jìnnà sí ọkùnrin yẹn. Nítorí tí àwọn ìdílé yẹn bá ní ẹnu ni, ṣé ẹ gbọ́rọ̀ mi yé, lórí ọmọ wọn, tí kì í ṣe pé obìnrin yẹn ti lé àwọn ẹbí dànù kúrò lára ẹ̀ nítorí àti lè máa control ẹ̀, ọ̀rọ̀ ò ní rí báyìí. Nítorí àwọn ẹbí wọ́n á mọ̀ pé nǹkan tí ò da ò da, ká fárí tán, ká mú kóòmù ká fi há. Àwọn àgbààgbà inú ẹbí yẹn, wọn ò ní wà lọ́jà kórí ọmọ tuntun wọ́. Bẹ́ẹ̀ ni. Àmọ́ ṣá.
Pé ẹ mú àwọn ọ̀rọ̀ yìí láti inú ìrírí àbí?
Bẹ́ẹ̀ ni mò ń sọ fún yín. Ṣebí òun ni mò ń sọ fún yín yìí pé àní wọ́n gbé ọmọ, àìmọ̀ ọmọ wọ́n fi wá gbé àwọn bàbá wa tá a dẹ̀ rí i tó jẹ́ pé àwa mọ̀ wọ́n gẹ́gẹ́ bí àwọn ọmọ tí wọ́n gbé wá yẹn, àwa mọ̀ wọ́n gẹ́gẹ́ bí wípé bàbá wa ló bí wọn ni. Tá a mọ̀ pé bàbá míì ni. Nígbà tí àwọn ọmọ yẹn dẹ̀ fẹ́ ṣègbéyàwó sẹ́, bàbá tó bí ọmọ gangan, wọ́n jókòó báyìí. Àwọn ìyá yẹn, wọ́n jókòó, ìyá jókòó láàárín. Àwọn bàbá wa, àwọn náà jókòó báyìí.
Ó dáa, ẹ jẹ́ kí a tún wò láti bí, bàbá. Ẹ já wò láti bí. Ìgbà tí kinní bẹ̀rẹ̀, wẹ́rẹ́wẹ́rẹ́, wọ́n ní gbogbo nǹkan ń dùn, wọ́n ní kódà bàbá ọmọ gangan gan, wọ́n ní wọ́n ní change lọ́wọ́, wọ́n lówó lọ́wọ́, ọkàn dẹ̀ balẹ̀ tí gbogbo ẹ̀ ń lọ déédéé. Ṣùgbọ́n nígbà tó yá ni mummy Tọ́pẹ́ Àlàbí, àwọn kúrò láti lọ fẹ́ ọkọ wọn tí wọ́n fẹ́ báyìí lọ. Ṣùgbọ́n tá a bá ní ká wo gbogbo àwọn ìgbésẹ̀ bí gbogbo kinní yẹn ṣe lọ àti bí wọ́n ṣe ka ìròyìn yẹn tá a gbọ́ o, wọ́n ń ṣàlàyé pé bàbá yẹn ń ṣe ojúṣe lórí ọmọ yẹn, pé ṣùgbọ́n nígbà tó yá ló di pé wọ́n ní bí ìgbà tán gbé ọmọ yẹn sá fún àwọn yẹn, fún ìdílé. Láàárín yẹn, ṣáà lè sọ pé òótọ́ wà ńbẹ̀?
Ẹ ṣe. Ṣe rí, mo gbé òṣùbà bàǹtẹ̀ fún àwọn ìyá wa nítorí tí wọ́n bá fẹ́ kí ilé ayé ọmọ ó tòrò, ọwọ́ wọn ni. Tí wọ́n bá sì fẹ́ kí ilé ayé ọmọ kó wà ní ìdàkejì, ọwọ́ wọn ni. Ah, kábíyèsí wọn. Bó ti wù kí ọkùnrin lówó lọ́wọ́ tó, bó ti wù kó ní àájò tó lórí ọmọ ẹ̀, tí obìnrin ò bá fẹ́ kí àájò ẹ yọ, tí obìnrin ò bá fẹ́ kí gbogbo owó tó ń kó máa ná, pé kó yọ, tí obìnrin bá fẹ́ kí gbogbo ayé kọ̀yìn sí ẹ lórí irú ọmọ bẹ́ẹ̀ tó ń ṣakitiyan lé lórí, gbogbo ayé ni ó kọ̀yìn sí onítọ̀hún.
Gbogbo ayé ni ó kọ̀yìn sí onítọ̀hún.
Bẹ́ẹ̀ ni. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ fún yín. Obìnrin. Mi ì dájọ́ o, wípé bóyá Tọ́pẹ́ Àlàbí ó ṣe nǹkan tí ò dáa o, rárá o.
Ṣùgbọ́n ẹ kàn ń fi ìrírí sọ̀rọ̀.
Àti ìgbọ́ lẹ́nu Tọ́pẹ́ Àlàbí o.
Tí Tọ́pẹ́ Àlàbí tó bá fẹ́ jẹ́ kí gbogbo wa ká hate bàbá yẹn, tó bá sọ̀rọ̀, á hate ẹ o, ní ẹni tí ò bá ní làákàyè.
Pé a kórìíra bàbá ọmọ gangan.
á Kórìíra ẹ̀. Ẹ gbọ́ nǹkan tó máa sọ.
Ẹni sùúrù, ọ̀rọ̀ tẹ́ sọ yìí, àwọn èèyàn kan ń bínú, wọ́n ní ẹ lábẹ́ oṣù kò rí, kò yẹ kó yórúkọ padà kó lórúkọ bàbá yẹn, pé definitely bàbá yẹn ó ní nǹkan kankan tó kò dáa tó ṣe ló jẹ́ kí Mummy Tọ́pẹ́ Àlàbí kan yí orúkọ yẹn padà sí orúkọ ọkọ wọn tí wọ́n wà nínú ilé rẹ̀ báyìí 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 báyìí.
Ẹ ṣé, mo ti sọ síwájú lákòókò. Ọlọ́run ò ní ṣe wá ní ọkùnrin bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Àmín.
Ọlọ́run ò sì ní gbé Ọlọ́run ò ní gbé ìjẹ àti ìmu wa, kò ní fi sọ́wọ́ ọ̀tá wa.
ọkùnrin gbẹ̀wù dání. Àmín.
Tí obìnrin bá di obìnrin tó ń control lé, tó ń control ìjẹ ìmu ọkùnrin, ẹ jẹ́ ń sọ fún yín, ìjẹ àti ìmu ẹ ti wà lọ́wọ́ ọ̀tá ẹ̀ o.
Ṣé ẹ mọ̀ wò pé bóyá ìfẹ́ ló fà á?
Ìfẹ́ kẹ̀, ẹ jọ ẹ lọ jókòó. Ìfẹ́ orí ìjókòó náà lákùtì ẹ wà. Ìfẹ́, ẹ jẹ́ kí n wá mú un láti ilẹ̀ o. Nínú àtẹ̀jáde yẹn, gẹ́gẹ́ bá a ṣe gbọ́, Bọ̀dá Sọjí, ọmọọṣẹ́ Àǹtí Tọ́pẹ́ ni. Ọmọọṣẹ́ náà ni a lè pè wọ́n. Yes, nínú iṣẹ́ wọn tí wọ́n ń ṣe, ọ̀gá ni Àǹtí Tọ́pẹ́ jẹ́ fún wọn.
Pé tàbá ní àtò.
Tàbá ní ká tó.
Ẹ̀yin
ìyẹn ní. Bàbá
Marketer làwọn.
Bàbá marketer.
Ọláyé Ventures.
Tí wọ́n fẹ́ Àǹtí Tọ́pẹ́ ní àti kékeré, àgbàlagbà ni wọ́n, torí wọ́n ní wọ́n ti fẹ́ yàwó kan tí wọ́n ṣàìrojú ọmọ kó tó di pé wọ́n fẹ́ Àǹtí Tọ́pẹ́ tó ń lóyún fún wọn.
tẹ́lẹ̀
Ẹ ṣé o. Now, ẹ wá wo àárín yẹn tí àbúrò tí wọ́n fi ọ̀rọ̀ wá lẹ́nu wò tó sọ pé àìmọye ìgbà ni òun máa ń sọ̀rọ̀ Àǹtí Tọ́pẹ́ àti Bọ̀dá Sọjí fún bọ̀dá òun, tí bọ̀dá òun máa láwọn fọ̀tí pé gbẹ́nu lọ́hùn, má dá lè mú.
má dá lè
At the end of the day, ó nígbà tí ó wá di pé Àǹtí Tọ́pẹ́ wọ́n fẹ́ Bọ̀dá Sọjí náà ni ojú ẹ̀gbọ́n òun wá rẹ̀ pé ee, àti bẹ́ẹ̀ ni lóòótọ́. Ẹ wá wòrán, kí ló dé kí Àǹtí Tọ́pẹ́ wọ́n choose láti fẹ́ Bọ̀dá Sọjí?
Ìbéèrè yẹn, èmi ò lè dáhùn rẹ̀.
Very good. Nínú ojú ìwòye wa, bàbá marketer àgbàlagbà ni wọ́n, Bọ̀dá Sọjí ọmọ kékeré ni wọ́n. Ṣé ń gbọ́rọ̀ mi yé bẹ́ẹ̀ o?
Bọ́ àti mọ̀ èyí.
Wọ́n ti yàtọ̀ síra wọn. Bàbá tí bí ti fẹ́ yàwó, wọ́n ń ṣe àìrójú ọmọ fún àwọn iye ọdún kan, á ní iye ọdún. Bọ̀dá Sọjí wọn ì fẹ́ yàwó rárá. Boys to boys to girls ni wọ́n. Now, simple mathematics ni. Àǹtí Tọ́pẹ́ wọ́n ti wò wípé ẹ wá, tí n bá go for Bọ̀dá Sọjí, ó máa pè mí ju bàbá yìí lọ, nítorí pé one producer náà ni wọ́n jọ wọn máa kiri. Marketer ni bàbá ti bí, anytime ni marketer lè já wọn dànù.
Ṣùgbọ́n tó máa ti fẹ́ láti fẹ́ láti wá wà níbẹ̀, kò yẹ ká jára
Wọ́n dẹ̀ rí pé wọ́n dẹ̀ jẹ́ rí fífẹ́ tí Àǹtí Tọ́pẹ́ fẹ́ bàbá marketer gan, nítorí nǹkan tó ń wá ni industry yẹn. Ẹni sùn industry yẹn tó di èyí sìn, àwọn àṣírí tó wà bẹ́ẹ̀ mo sọ fún yín o. Industry yẹn, àwọn marketer tó di èyí sìn, àwọn obìnrin tó bá ń ṣe, tó ń bá jẹ́ artist, tó ń fẹ́ tètè, tó ń fẹ́ gòkè, kí wọ́n mọ àwọn, wọ́n rí àwọn, wọ́n máa ń fẹ́ tara wọn fún marketer ni.
Wọ́n tẹ̀ ní location
Ọ̀rọ̀ mi yẹn yé yín nìsín.
Aim and objective Àǹtí Tọ́pẹ́, òun náà ni mo sọ fún yín lọ́dọ̀ bàbá. Ó yíwọ́ ni lóyún fi wọ̀. Bóyún yẹn sì ṣe wọ̀ yẹn gbàm bẹ́ẹ̀ yẹn, ah wẹ́ kò sọ́kàn. Ṣé bọ́dún 2 péré wọ́n jọ gbé? Gẹ́gẹ́ bí nǹkan tá a gbọ́ yẹn. Mathematics ni. Àǹtí Tọ́pẹ́ mọ ibi tó ń lọ. Nígbà tó ti rí i pé wẹ́ tó ń bá go for kí lórúkọ bọ̀dá Sọjí, ó tún máa fẹ́ pé òun ju daddy lọ.
Pọ́kàn wọn máa balẹ̀ nílé wọn. Máa ní fọkàn balẹ̀.
At the end of the day, wọ́n fẹ́ bọ̀dá Sọjí. Nígbà tí orin wọn kan tí wọ́n ló tà náà ni wọ́n tó ni wọ́n tó lọ gbé ọmọ o.
Orin tí ò kọ́ mọ́. Ẹ wọ́n sọ bẹ́ẹ̀.
Gẹ́gẹ́ bí àtẹ̀jáde yẹn ṣe sọ o.
Gẹ́gẹ́ bí
Ẹni yẹn tẹ̀ ń sọ wípé òun ní àwọn ẹ̀rí lọ́wọ́. Ó dẹ̀ sọ dé àwọn area kan wípé níjọ́ tí wọ́n pe ìpàdé ìjókòó nígbà tí Àǹtí Tọ́pẹ́ yí orúkọ ọmọ sí ti bọ̀dá Àlàbí. Wọ́n ní àwọn record ńjọ́ yẹn. Àǹtí Tọ́pẹ́ dẹ̀ sọ wípé nítorí àwọn fẹ́ máa mú ọmọ yẹn lọ travel, nítorí kó má máa jẹ́ ìnira làwọn ṣe yí orúkọ yẹn dà. Kì í ṣe pé àwọn fẹ́ gba ọmọ lọ́wọ́ bàbá ẹ̀ o. Tí wọ́n wá gbọ́ ọmọ lọ́wọ́ bàbá báyìí.
Ah!
Bó bá jẹ́ bẹ́ẹ̀ ni, tí kì bá ṣe pé wọ́n kàn wá ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yín kan láti lè fi deceive àwọn tó wà lórí ìjókòó ńjọ́ yẹn. Kí ló dé tí ọmọ yẹn fẹ́ ṣègbéyàwó tí wọ́n ṣe pé bàbá ẹ̀, tí wọ́n dẹ̀ ṣe pé bí bàbá
Ẹ wà tí gbọ́ látẹnu mummy Tọ́pẹ́ Àlàbí.
Ṣe
Ó possible kan ti jọ pera wọn bí wọ́n ti jọ sọ̀rọ̀, bí àwọn ọ̀rọ̀ kan, èmi rò bẹ́ẹ̀ ni pé bóyá ó ṣe é ṣe bóyá àwọn ọ̀rọ̀ kan wọ̀, bóyá òun ló fi gbogbo àbí kí lẹ
Òkè kúlòkúlò, bàbá ọmọ ló lọ́mọ. Ṣé ń gbọ́rọ̀ mi yé? Ọlọ́run á jẹ́ kí a tó àṣẹ pa nínú ilé wa.
Àmín.
Tó di yé ń sìn. Bàbá ọmọ ó lè fẹ́ pàṣẹ wípé ọ̀dọ̀ òun lẹ ti máa ṣe nǹkan báyìí, lẹ ti máa ṣe nǹkan báyìí. Àǹtí Tọ́pẹ́ sì ni àwọn máa wo wípé níbi tí mo lówó dé, níbi mo níyì dé. Tó sì jẹ́ pé àwọn ni aláṣẹ ìkejì aláṣẹ ìkejì òrìṣà nínú ilé ń bí. Tẹ́mọ̀ wọn ò ní fẹ́ gbà fún bàbá tibí lórí àṣẹ tó ń kó fẹ́ pa lórí ọmọ. So wọ́n lè decide pé àwọn òkùnkùn ní pè é sí. Tó bá jẹ́ bẹ́ẹ̀, tó bá jẹ́ àṣẹ tẹ fẹ́ pa, àwọn ò ní pè é sí. Wọ́n dẹ̀ pé wọ́n sí.
Ṣé bí bàbá àti ìyẹn ọkọ wọn báyìí báyìí, Pope Sọjí Àlàbí, bí wọ́n ṣe wá jókòó ní ìjókòó bàbá nírú ọjọ́ náà, ṣó burú?
Àlàbí. Ó burú jáì. Ó ṣe kí ni? Ó burú jáì. Nítorí kì í ṣe pé wọ́n lọ abduct ọmọ yẹn. Bó wọ́n bá ti wá lọ kóòtù, wọ́n ní wọ́n abduct ẹ̀ o. Nítorí kò sí nǹkan tí àwọn alákọ̀wé ò lè ṣe o. Wọ́n ṣá láì jẹ́ bẹ́ẹ̀ tí wọ́n wá jókòó níjókòó bàbá. Kì í ṣàṣà Yorùbá. Àní kì í ṣe àṣà ilẹ̀ wa. Tí bàbá yẹn
Ṣé tẹ́ wá sọ báyìí ni pé wọ́n ṣe gbé àgbélárugẹ fún àṣà Yorùbá báyìí?
Ṣé wọ́n á ṣe báyìí? Ẹ rí i pé wọ́n wọ́ Yorùbá ńlẹ̀ báyìí. Àìrọ̀ wọ́n wọ́ Yorùbá ńlẹ̀.
Láwọn ọmọ mi Tọ́pẹ́ Àlàbí.
Ẹ kí ló dé gbogbo ẹbí ọkọ ò ṣe sí mẹ́?
Ìyẹn bí bàbá ọmọ.
Ẹ kí ló dé tí wọ́n ṣe sí mẹ́? Ẹlẹ́ni ò ní gbà ṣe wá ṣe.
Ah, àmín.
Ayé mọ̀ pàdúrà ńlá ni.
Àmín.
Nígbà iṣẹ́ mọ̀ pé irú Àǹtí Tọ́pẹ́ wọ́n bímọ ọkùnrin. Tí wọ́n bá bímọ ọkùnrin o.
Wọ́n ti wọ́n bí.
Àti irú bọ̀dá Sọjí. Tí ẹ̀ ń gbọ́rọ̀ mi yẹn, kí wọ́n fi ara wọn sípò bàbá tí ó bí ọmọ yẹn, kẹ́ni ẹlẹ́ni gbà sí wọn ṣe bẹ́ẹ̀. Kí ni wọ́n fẹ́ rò? No, kí ni wọ́n fẹ́ wí? First time bá kọ́kọ́ fẹ́ ṣe nǹkan, ẹ kọ́kọ́ fi ara ẹ sípò yẹn. Wípé tó bá ṣe mí ní nǹkan tí mo lè gbàrú nǹkan báyìí. Àdúrà yẹn, ẹni ẹlẹ́ni má gbà ṣe rere wa ṣe.
Ah, àdúrà gidi.
Ǹjẹ́ bí àwọn ẹnìkan bá gbà àwọn lọ́dọ̀ tí wọn, àwọn àṣà mi, àwọn dẹ̀ gba ìṣe rere ẹnìkan, àwọn gbà ṣe.
Nínú news yẹn, ìyẹn ìròyìn yẹn, wọ́n sọ pé torí ẹ̀ ni wọ́n ṣe lọ sí ní ìdákọ́ńkọ́, pé àwọn kan sọ pé torí ẹ̀ ni wọ́n ṣe lọ sí ní ìdákọ́ńkọ́ kí Wọ́n mọ̀ bá àmọ́ bó ṣe ń lọ. Ìyẹn lọ́jọ́ Thursday tó kọjá yìí. Ẹ gbọ́, ṣe lè gbà pé torí ẹ̀ ni?
Ẹ ṣé àdèmọ́ bó ṣe ń lọ báyìí? Ṣé nǹkan kan wà téèyàn lè ṣe ń kọ̀kọ̀ ṣá? Because ṣe rí, kò sí nǹkan kan tí èèyàn lè sọ pé òun lè fi pamọ́ lábẹ́ òun. Kò sí o. Gbogbo nǹkan téèyàn bá fẹ́ ṣe, téèyàn bá ti rí i pé nǹkan yìí ó kù díẹ̀ kí àtò, ó dẹ̀ lè tàbùkù èèyàn, kéèyàn má kúkú dáwọ́ lé ní ìdí. Tí Àǹtí Tọ́pẹ́ tó bá fẹ́ maintain dignity wọn ni, wọn ò ní gbé bí wọ́n ṣe gbé e. Òótọ́ ọ̀rọ̀ ni o. Ká tẹ̀ pé ẹni ká wá pé bàbá yẹn ò wá tẹ̀ take responsibility rárá láti kékeré, kó tẹ̀ jẹ́ pé ó lé wọn dànù, ó lóun ò tẹ̀ fẹ́ rọ́mọ òun, kọ́mọ òun wá dé àkókò yẹn tó ti yé yín sìn. Tí Àǹtí Tọ́pẹ́ sì ti wà nírú ipò tí wọ́n wà yẹn, wọ́n á rọra fi gbogbo ẹ̀, wọ́n á fi ṣoṣùn, wọ́n á fi para, káráyé máa ná kàlébù sí wọn. Bẹ́ẹ̀ ni, pàápàá jùlọ, pàápàá jùlọ, wọ́n ní iṣẹ́ Olúwa làwọn ń jẹ́ nínú ìjọ tí wọ́n wà. Gbogbo àwọn CAN, ó yẹ kí wọ́n pè wọ́n, kí wọ́n bá wọn wíjọ́ lórí ẹ̀ pé tó tọ́, ẹ bójú wa jẹ́ ni, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ní nígbà wọ́n mọ̀ pé òjíṣẹ́ Ọlọ́run làwọn, tí wọ́n dẹ̀ fẹ́ ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ó yẹ kí wọ́n pe àwọn àgbààgbà àjọ, kí wọ́n pè wọ́n, mo fẹ́ ṣe báyìí, ìgbésẹ̀ báyìí mo dẹ̀ fẹ́ gbé o. Èmi ò rò wípé àwọn àgbààgbà àjọ kan tó sì jẹ́ òjíṣẹ́ Ọlọ́run ló sọ pé kí wọ́n ṣe bẹ́ẹ̀. Mi ò rò bẹ́ẹ̀. Mi ò rò bẹ́ẹ̀.
Ó dáa, ẹ gbọ́, nígbà tó ọmọ fúnra ẹ̀ gan náà tó ti wá ń sọ pé àníṣe orúkọ bàbá báyìí tóun dá, òun ló bí òun lọ́mọ nínú interview.
Ẹ ṣé.
Kí ló tún kù?
Ẹ ṣé.
Sọ̀rọ̀ tún kù bẹ́ẹ̀.
Ẹ ṣé. That's why tó jẹ́ pé ìdí nìyẹn tó jẹ́ pé ṣe rí àwọn òyìnbó, ah, nǹkan aburú wọ́n máa ṣe fún aláwọ̀ dúdú o. Bẹ́ẹ̀ ni, ṣe rí àṣà, ìṣe àtẹ̀sìn wa yẹn tí wọ́n gbà kúrò lọ́wọ́ wa yẹn, nǹkan burúkú gbáà ni. Ó yẹ kí tá a bá ti rántí bẹ́ẹ̀, kí èèyàn dẹ̀ máa bú sẹ́kún, kí èèyàn máa ṣomi lójú ní gbèrè gbèrè. Ṣé ẹ mọ̀ pé ẹ wo bá ṣe ń interview ọmọ yẹn, òyìnbó ní sọ tó o bá sọ èèbó, ìyẹn ló fi ní jẹ́ èèyàn láyé ni. Èmi ti ẹ̀ kórìíra wọn, àìkúrọ́.
Ìyẹn àwọn tó máa ń sọ èèbó.
Èèbó yẹn.
Ok, èèbó.
Èdè èèbó. Kì í ṣe pé n ò gbọ́, mo gbọ́. Kò sí nǹkan tó fẹ́ sọ tí mi ń gbọ́. Tí n bá gbé gègé, ẹ lè rí grammatical error kan nínú essay tí n bá kọ.
Bàbá múra.
Láéláyé. Ẹ tẹ̀lé, ẹ lè rí. Mo lè má lè sọ o.
Rẹpẹtẹ.
Pé bóyá ká sọ yẹn, nítorí inú mi kì í máa ń sábà dùn pé èdè elédè yẹn kí n máa. Nígbà mo lọ ṣiṣẹ́ nílẹ̀ Haúsá, mi ò gbédè wọn. Níbi ọdún bíi 2 tí mo lò lọ, mi ò gbọ́. Torí mi ní interest nínú ẹ̀. Bí èmi ṣe wà nìyẹn. Tí ẹ wá rí ọ̀rọ̀ tẹ béèrè, àṣà èèbó náà ni wọ́n ti fi sí inú, wọ́n ti fi computerize ọpọlọ ọmọ yẹn. Ó ti wà níbẹ̀, àṣà èèbó. Ẹ mọ̀ pé èèbó lè pe anybody ní bàbá ẹ̀. Wọn kíá.
Ṣé ẹ rò pé àṣà èèbó ni àbí táwọn kan sọ pé wọ́n ti gbìn sọmọ yẹn nínú?
Ẹ ṣe. Ẹ rí, ká dẹ̀ pé wọ́n gbin nǹkan sí èèyàn ní. Tí kì í bá ṣe pé àṣà èèbó tó tún kù. Tí ẹ ń gbọ́rọ̀ mi yé? Irọ́.
Ṣé adé?
Ọmọ á sì, no, no, no. Ọmọ á sì mọ̀ pé bàbá mi ni bàbá mi ó máa jẹ́. Bẹ́ẹ̀ ni.
Ó dáa, ẹ ṣeun. Ẹ jẹ́ ká tún wá wò látàpá bí. Àwọn mọ̀lẹ́bí tí wọ́n wá fẹ́ yàwó, wọ́n ní sáwọn yẹn ò ṣe ìwádìí tó tó tí wọ́n fi gbà pé kí bàbá ọmọ fúnra ẹ̀ náà má sí ńbẹ̀ níjọ́ nǹkan ẹ̀yẹ ọmọ ẹni tán fẹ́ wá mú ìyàwó, tán fẹ́ mọ́ ọmọ.
Ẹ ṣé. Jímọ̀ tí yóò bá dà, Àlàmísì là tí mọ̀. Ọmọ yẹn náà, ẹni tó fẹ́yàwó lọ́kùnrin, kóun náà máa mọ̀ pé òun fẹ́ ṣẹrú nínú ibẹ̀ yẹn.
Ah!
Bẹ́ẹ̀ ni. No, kó mọ̀ pé òun náà fẹ́ ṣe ẹrú ni o. I'm telling you.
Ní àwọn bọ̀dọ̀ ọkọ ìyàwó.
Àní wọ́n máa control ẹ̀ ní bíi Bí ìbejì wọ́n máa control ẹ̀ ni. I'm telling you the real fact. Kó ti mọ̀ yìí pé òun náà fẹ́ wá ṣẹrú níbẹ̀ ni. Ìyẹn lọ bẹ́ẹ̀. Gbogbo àwọn ìdílé tí wọ́n gan fúnra ara wọn náà, tó bá jẹ́ ìdílé Yorùbá tòótọ́ ni wọ́n. Ṣé ń gbọ́rọ̀ mi yé? Kẹ́ni ẹlẹ́ni má gbà ṣe rere wá ṣe. Àwọn náà wọ́n bá ṣàdúrà yẹn, wọ́n á fẹ́ ṣàmì.
Bẹ́ẹ̀ni.
Kẹ́ni ẹlẹ́ni, àwọn á pé kẹ́ni ẹlẹ́ni ó gbà ṣe rere ẹnìkan ṣe ni wọ́n dẹ̀ ń dùn bẹ́ẹ̀.
A bá lè sọ pé wọn mọ̀ ni.
Wẹ́, tó bá jẹ́ pé wọ́n mọ̀, á jẹ́ pé wọ́n mọ̀. Nítorí ó ṣeé ṣe bẹ́ẹ̀.
Pé kán mọ́ mọ̀.
Kí wọ́n close ẹ̀ pa. Kí ó má jẹ́ pé bóyá ẹnìkan
Lásìkò yìí ká wá sọ pé wọ́n ṣẹ̀ṣẹ̀ wá mọ̀ báyìí lórí íńtánẹ́ẹ̀tì. Kí ló yẹ kán ṣe?
Wọ́n ní àgbà kì í wà lọ́jà.
Kórí ọmọ tuntun.
Orí ọmọ tuntun bẹ́ẹ̀ ni.
Kó wọ́.
Kó wọ́. Àgbà tó bá mọ ẹ̀tọ́ ni o. Àgbà tí yóò bá mọ orí ọmọ sùn, ọmọ á tún sùn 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 ni o.
Tàbí kó papò.
Now, ní àkókò yìí, bá jẹ́ pé àwọn àgbààgbà wọ́n wà ní ilé agboolé yẹn, wọ́n dẹ̀ jẹ́ àgbà tó lójútì, wọ́n lè mọ̀ pé àgbà tó mọ nǹkan tó làwọn. Ọ̀rọ̀ yìí ò le. Bẹ́ẹ̀ ni.
Kò le.
Ara àwọn ni wọ́n á wá gbéra láti ìdílé wọn, wọ́n á wá lọ bá bàbá yẹn. Wọ́n tẹ̀ ní ká ti ìyá sí. No, wọ́n á lọ bá bàbá yẹn, wọ́n á tẹ̀ lọ tọrọ àforíjì lọ́dọ̀ ẹ̀ pé kó foríjì àwọn ò mọ̀ o. Àwọn ṣẹ̀ṣẹ̀ mọ̀ ni. Ẹ dẹ̀ rí i pé
Inú ayọ̀.
A lọ sí òkè ìgbàgbé. Àmọ́ ṣé ẹ rí àwa obìnrin, ẹ jẹ́ kí n pé àwa obìnrin.
Ẹ ti fẹ́ lọ síbi àmọ̀ràn àbí?
Ok, ọ̀rọ̀ sì wà.
Ẹ má bínú, ó sì kù. Ọmọbìnrin tí ó ṣe ìgbéyàwó ìyá Ayọ̀míkún, ọmọ Tọ́pẹ́ Àlàbí yìí. Àwọn kan ní, wípé ṣé kìíní yìí ò ní padà ṣe àkóbá fún un báyìí? Èmi ní kò lè ṣàkóbá. Ọlọ́run ò ní jẹ́ á rí irú ẹ̀ nínú ilé tó ń lọ. Ìyẹn ni wípé ọkọ ìyàwó mi lè máa fi irú ẹ̀ sọ̀rọ̀ gbá yàn àbí sọ̀rọ̀ sí yàn. Ibi táwọn ń gbìyànjú àti sọ̀rọ̀ lọ nìyẹn o. Pé ṣe ń bá àwọn irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Nígbà ọ̀rọ̀ àwọn èdè àìyedè kan bá ṣẹlẹ̀, àní ẹ̀ òun náà ni kíní kan ṣe ṣe rí kan, ṣe rí bá kan, kíní kan. Ṣé irú nǹkan yẹn tó lè ṣẹ̀rù kó lè ṣẹlẹ̀?
Pé ọmọkùnrin yẹn bá jẹ́ ẹnìkan tí ó máa ń ronú gan-an. Ọ̀rọ̀ ńlá ni o.
Ọ̀rọ̀ ńlá ni.
Ó lè rò ó nítorí tó bá gbọ́ àtẹ̀jáde yẹn bí wọ́n ṣe kọ ọ́ látòkè délẹ̀, tó ń kà á látòkè délẹ̀.
Bóyá ò sì mọ̀ délẹ̀délẹ̀ tẹ́lẹ̀.
Tó bá gbọ́ bẹ́ẹ̀ yẹn, ó lè ronú pé, ṣé wọ́n ní lọ ṣe DNA test ẹ̀ báyìí?
Ah!
Bẹ́ẹ̀ ni.
Ẹ, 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 ẹ wo bí tẹ́ ẹ mú ọ̀rọ̀ lọ.
Ó lè ronú débẹ̀ o. No, ó lè ronú débẹ̀.
Pé ṣé wọ́n ní DNA
Ṣé wọ́n ní lọ ṣe DNA test ẹ̀ báyìí? Ká lè mọ̀ bóyá Bọ̀dá Sọjí náà ló ní ẹ àbí bàbá mákẹ́tà. Nítorí àwọn nǹkan tí wọ́n ti sọ sínú àtẹ̀jáde yẹn. Tẹ́mi bá fẹ́ ṣe ìwádìí dáadáa lórí ẹ̀, èmi á, ibi tí màá ti kọ́kọ́ gbé nìyẹn pé ẹ jẹ́ ká lọ ṣe DNA test ọmọ yìí. Torí ó ṣe é ṣe àìbá mọ̀. Kó má jẹ́ pé nígbà wọ́n ti ń ṣe wọlé wọ̀de tí àbúrò mákẹ́tà tó ti ń sọ̀rọ̀ fún ẹ̀gbọ́n ẹ̀ pé, "À, mo rí nǹkan báyìí o," tí wọ́n ti ń rubbish ẹ̀ nígbà yẹn.
Pé kó má jẹ́ pé nǹkan ti wrong níbì kan.
Kó má jẹ́ pé nǹkan kan ti ta sí nǹkan kan. Àǹtí Tọ́pẹ́ Àlàbí sì sọ yí pé àwọn ò mọ ọkùnrin kankan. Táwọn fi fẹ́ ọkọ àwọn.
Wọ́n sọ bẹ́ẹ̀ nínú interview kan pé tí wọ́n ṣe pé wọ́n láwọn ò mọ ọkùnrin rí. Títí dìgbà táwọn fi fẹ́ ọkọ táwọn wà nínú ilé ẹ̀ báyìí.
Táwọn fi fẹ́ ọkọ àwọn. Táwọn, bó bá rí bẹ́ẹ̀.
Ṣé a lè sọ pé ọ̀rọ̀ yẹn ń takora àbí àwọn èèyàn ni ò gbọ́ àǹtí dáadáa?
Tó bá Nítorí tó ọ̀rọ̀ yẹn bó ṣe rí yẹn, ó dájú àtọ́jọ́ tí èèyàn bá fẹ́ sọ̀rọ̀ kí èèyàn tún tẹ máa ro ọ̀rọ̀ ẹ̀ kó ń rántí àwọn tó máa gbọ́, tó wọ́n á fi pamọ́, Wọ́n á fi pamọ́ síbi kan fún ẹni o.
Íńtánẹ́ẹ̀tì gbàgbé yẹn. Eléyìí tá à ń sọ báyìí àwọn èèyàn ó kalẹ̀.
Tó bá, ó lè ṣe é ṣe kó jẹ́ pé obìnrin ò sì ní gbàgbé ẹni tó gbà bá lé òun.
Pé àbí tóbìnrin bá fẹ́ parọ́.
Bẹ́ẹ̀, bóyá kí wọ́n tẹ̀ tó pàdé bàbá mákẹ́tà rárá.
A lè sọ báwo ni wọ́n àwọn àti bọ̀dá Sọjí ṣe di jọ wà rí.
Níta sọ ni pé kó má yẹ pé rẹ́rẹ́ ti rún.
Ṣé rí àwọn nǹkan kan wà tó jẹ́ pé tí àwọn bá jókòó, kó kàn máa fi làákàyè, kó kàn máa fi tọ̀, kó kàn máa fi tọ̀ díẹ̀díẹ̀. Èmi ò mú ọ̀rọ̀ lérèfé. Ká fi rí ọ̀rọ̀ ká kàn
Ká kàn jánu, jam talk.
Rárá, rárá, rárá. Àmú tó bá wùn ẹ́.
Ṣé àwọn báwọn bíi méjì àbí mẹ́ta ló ti pè mí pé àfi kẹ́ ẹ dá sọ̀rọ̀ yìí látòkè òkun?
Kì í ṣe pé a ní làákàyè o. Torí bá a ṣe ń sọ yìí náà ni. Ṣé ń gbọ́? Àwọn kan wà tí wọ́n bá jókòó, tí wọ́n bá gbé gègé, tí wọ́n bá ṣe analysis lórí ọ̀rọ̀ yìí, èmi gan á tún fọ́. Òótọ́ ni.
Ẹ̀yin tó tún fọ́.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ṣe rí ọ̀rọ̀ yẹn sìn. Bóyá bọ̀dá Sọjí, bóyá àwọn ni wọ́n ti já fúláwà Àǹtí Tọ́pẹ́ tipẹ́tipẹ́. Tẹ́nìkan ò mọ̀. So ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn, ó ṣe é ṣe kó rí bẹ́ẹ̀. Ọ̀dọ̀ ẹ̀ náà wọ́n sábà báyìí. Wọ́n sì ní àwọn ọmọkùnrin kankan rí táwọn fi fọ́kọ táwọn wà lọ́dọ̀ ẹ̀ báyìí. Ẹ jẹ́ ká ojú wòye ni.
Ojú wòye ni.
Yes.
Ọ̀rọ̀ sùnùkùn sí ni. Ojú sùnùkùn la fi ń
So that's why tó jẹ́ pé èèyàn kan dédé hùwà kan, kí èèyàn kọ́kọ́ ronú kó tó hù, nítorí o lè hùwà kan nísìsiyìí tó wà lọ tú àṣírí 100 years. Ìwọ tó bá mọ̀ pé o láṣìírí, tó o sì fẹ́ kí ó hàn sáyé, má hùwà tí ó tú o. Má hu ìwà tí ó tú. Má hùwà.
Èyí tún gbẹnu tán, ó sì lágbára. Ó dà ibi ọ̀rọ̀ dé yìí gangan. Ẹ fọ̀rọ̀ àmọ̀ràn sí. Ẹ lè gba individual lámọ̀ràn ní orí ẹ̀ tàbí kẹ́ ẹ kó pọ̀.
Àmọ̀ràn fún gbogbo àwọn obìnrin, bí àwọn bí mo sọ lẹ́ẹ̀kan. Ká máa rántí wípé àwọn bàbá wọ́n ní ìre lẹ́nu láti fún ọmọ wọn. Kì í ṣe àwọn nìkan ni wọ́n ní ìre o, wọ́n lè fi fún ọmọ. Ìre bàbá ó ti wà á supersede ìre ìyá. Kí Tọ́pẹ́ Àlàbí fúnra ara wọn kí wọ́n kọ́kọ́ rò yẹn, kí gbogbo àwọn obìnrin náà ká dẹ̀ rò bẹ́ẹ̀. Irú ìre wo ni wọ́n fẹ́ fún ọmọ wọn? Wọ́n lè rò wípé àwọn ti make ẹ̀ ní ayé o. Ẹni tí ò tí kú ò tí make ẹ̀ o.
Ẹni tí ò tí kú ò tí
kò ì make ẹ̀ o. Bí èèyàn ò bá ì kú, wọ́n gbé jù sí kòtò báyìí, kò ì make ẹ̀ o. So ìdí nìyẹn tó fi jẹ́ pé nǹkan tó yẹ kí wọ́n rò gangan, tí mo dẹ̀ fẹ́ kí gbogbo àwa obìnrin ká máa rò òun nìyẹn. Nítorí ọjọ́ ọ̀la àwọn ọmọ wa. Ká wá padà sọ́dọ̀ àwa ọkùnrin náà. Àwọn ọkùnrin pàápàá bí ẹni ń pàkúrọ̀. Ọ̀rọ̀ wa, tá a bá ní ká kẹnu bọ̀, ó lágbára. Gbogbo nǹkan bí a bá ti ń pè ní ìgbéyàwó, àwa ọkùnrin, a gbọ́dọ̀ jẹ́ ẹni tí ó máa ní àmúmọ́ra tó pọ̀, ká dẹ̀ máa ní àmójúkúrò tó pọ̀, ká dẹ̀ máa ní sùúrù tó pọ̀ rẹpẹtẹ. Àwọn nǹkan tí mo kàn lè sọ fún wa náà ni.
Tọ́, ọ̀rọ̀ rèé o, Olóyè Yunus Odùṣínà, amúlùúdùn gbogbo lábà ìwá ní Ìtòkò tuntun lábẹ́òkúta. Ẹ iṣẹ́ àìmọ̀ tó ló kọ àwọn èèyàn jákèjádò àgbáyé. Ọ̀pọ̀ máa ń fẹ́ pè yín, wọ́n á ní àwọn tí ẹ fẹ́ pè yín fún ìrírí, fún àmọ̀ràn àti ẹ̀kọ́ kan, pàápàá bẹ́ẹ̀ tún ṣe pé ẹ jẹ́ nìkan kan gbòógì àwọn tó ń gbé àṣà Yorùbá lárugẹ. Ẹ pé nọ́mbà yín síta.
Ẹ ṣé o. Nọ́mbà ìbánisọ̀rọ̀ mi, 08034275939. Lẹ́ẹ̀kan sí, 08034275939. Ẹ ṣé púpọ̀.
Tọ́, ẹ ṣeun o. Olóyè Yunus Odùṣínà, amúlùúdùn gbogbo lábà ìwá ní Ìtòkò tuntun lábẹ́òkúta. Ọ̀rọ̀ mọ̀ rèé o, ẹ̀yin èèyàn wa, ẹ̀yin èèyàn mi, kí lè ròyìn? Ẹ jẹ́ àmọ́ lójú òpó sọ fún ni, wọ́n ní ọmọdé gbọ́n àgbà gbọ́n, wọ́n lòun la fi dálẹ̀ fẹ̀. Ẹ má gbàgbé Àlàní Nightingale.
Orin wọn tí wọ́n pè ní Ojúlọ̀rọ̀ Wà, orin yẹn ó ń ta sánsán lọ́wọ́ tá a wà yìí o. Àwọn èèyàn sì ń wò ó, wọ́n ń gbọ́. Ẹ lọ sí YouTube lórí Àlàní Nightingale, ẹ lọ wò ó, Ojúlọ̀rọ̀ Wà àtàwọn orin wọn tí wọ́n gbé síbẹ̀ táwọn èèyàn ń wò wìtìwìtì lásìkò yìí. Inú ọkọ̀ ó ní mò ń wò ó, nínú ilé ó ní mò ń gbọ́, bí mo bá ń lọ ó ní mò ń gbọ́, torí pé ó dùn. Orin ìfẹ́ sì ni Ojúlọ̀rọ̀ Wà ni wọ́n pè é. Ẹ jẹ́ á máa lòfẹ́ láàrin ara wa. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ́ ń pè mí lónìí. Ẹ ti wò lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ máa pín fáwọn ẹlòmíín lóní
Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Ṣetán láti mú àfojúsùn ọlọ́jọ́ pípẹ́ rẹ ṣẹ. Bí ọ̀wọ́n gógó àti àìtó oúnjẹ ṣe ń bá àwọn èèyàn fínra. Ṣiṣẹ́ àgbẹ̀. Kódà bó o jálákọ̀wé tàbí ń gbé lókè òkun. Isnad Homes and Properties ṣàgbékalẹ̀ Flourish Estate, Ìkànnà Balógun, tí kò jìnnà sí Gateway Polytechnic, Ṣàpàdé. 15 minute drive ni. Isnad ṣètò àǹfààní aláìlẹ́gbẹ́ fún 20 ènìyàn tó bá kọ́kọ́ sanwó lẹ́ tiwọn. Ló bá gba 10 kg kóró àgbàdo fún éka kan lọ́fẹ̀ẹ́, tàbí 20 bundles igi ẹ̀gẹ́ fún éka kan lọ́fẹ̀ẹ́, tàbí 500 igi ọ̀gẹ̀dẹ̀ tí o máa gbìn fún éka kan lọ́fẹ̀ẹ́. Ní èyí tó o bá fẹ́ nínú ẹ̀. Ẹ má gbàgbé pé àǹfààní yìí wà fún 20 ènìyàn tó bá kọ́kọ́ sanwó lẹ̀. ₦3 million ní éka kan. Ilẹ̀ oko Isnad Homes and Properties tún wà ní Ìtorí, Ọbáfẹ́ àti Orílẹ̀ Òkò. Bí o bá fẹ́ dáko tí kò sì sí ààyè fún ọ láti mójútó, ìlànà àti àsọyé wà tó sì máa rówó látòrí ilẹ̀ tó o bá rà. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ pè 08104441104 tàbí 09129859600. Gbé ìgbésẹ̀ lónìí kí àsìkò òjò tó ń bọ̀ yìí má fò ọ́ ru.
Iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa, ẹni òṣìṣẹ́ á máa jalè.
Ẹ̀yin èèyàn mi nílé lóko àti ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ mi, tó bá jẹ́ àárọ̀ lẹ wà, ẹ káàárọ̀ o, tó bá jọ̀sán lẹ wà, ẹ káàsán, tó bá dẹ̀ jáṣálẹ́ lẹ wà, ẹ káalẹ́. Mo mú ìròyìn ayọ̀ kan wá fún yín ni o nípa Bembeyeke TV. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ máa bá mi wò ó. Ẹ wò ó, ní òun lèmi náà máa ń wò ó. Ṣẹ́rí tí n bá ti ń wò ó, mo máa ń gbàgbé ìrònú. Mo tiẹ̀ máa ń gbàgbé pé bóyá mo jókòó ni tàbí bóyá mo sùn tàbí bóyá mo dúró. Tẹ́yin náà bá ti ń wò ó, ẹ máa rí ọgbọ́n kan tàbí méjì kan níbẹ̀. Ẹ máa ṣe kí ni? Ẹ máa tẹ̀ sójú ẹ̀, kẹ́ dẹ̀ máa wò ó. God bless you. Bembeyeke TV. Ẹ ṣé gan.